Ẹ̀yin tèmi lé, ṣé kò ju sójú nìkan ló ṣò àbí full?
Only the face.
Ibi lóde. Ẹ má fọ́ lé, ẹ má fọ́. À ń ṣe photo shoot ni. Meanwhile, we want to thank God. A dúpẹ́. Nigeria up, Super Eagles! A ti win o, a ti win. Ẹyẹ tó ní a máa win ni Ọlọ́run la máa win, kì í ṣẹyẹ. Ṣùgbọ́n kò sí tọ́lọ́run ò lè lò láyé láyé yìí, nílé ayé tá a wà, kò sí tọ́lọ́run ò lè lò. Ìbá ṣe yẹ, ìbá ṣe kìíní, kò sí tọ́lọ́run ò lè lò. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ó fún wa ní àṣeyọrí àti na South Africa. Ṣùgbọ́n a fẹ́ fi eléyìí, a fẹ́ fi fa àwọn ọmọ South Africa létí. Nǹkan kan gbọ́dọ̀ ṣọmọ Nàìjíríà ní South Africa o. A mọ̀ wọ́n o, a rántí gbogbo ìwà burúkú wọn. A mọ̀ pọ̀ nífẹ̀ẹ́ wa, kò tiẹ̀ sí èyí tó nífẹ̀ẹ́ wa ní Áfíríkà. Wọ́n máa ń envy wa ni, wọ́n máa ń bá wa ṣe, wọ́n máa ń bá wa figagbága. Wọ́n fẹ́ mọ big brother, àwa ni big brother wọn. Bọ́dẹ̀ ṣe wà yẹn, kò sí kò sáì ṣe, wọn ò ní nǹkan kan tó fẹ́ ṣe, kò sí nǹkan kan tẹ́ fẹ́ ṣe. Ṣùgbọ́n káwọn ọmọ Nàìjíríà náà ní South Africa, ẹ ṣọ́ra yín, please, ẹ ṣọ́ra yín. Ẹ mọ́ lọ fa jọ̀gọ̀dì, ẹ mọ́ fa wèrè lọ́yàn ní South Africa o. Àti win ni wọ́n ń sìn àṣe nǹkan kan. Ìgbà táwọn win ni wa tí a tán gba Grammy mọ́ wa lọ́wọ́, ṣé àwọn pé ká ní àwa la gba Grammy mọ́ wọn lọ́wọ́ bẹ́ẹ̀ yẹn, wọ́n lè ṣe nǹkan burúkú fáwọn ọmọ Nàìjíríà. Bọ́n yẹn máa ń ṣe nìyẹn. Ẹ rántí ṣé xenophobia àbí kí náà pè é ńgbà yẹn, tán fo tán pa àwọn ọmọ Nàìjíríà ṣeré. Tinubu, President Tinubu, ẹ tètè warn president wọn ní South Africa. Nǹkan kò gbọdọ̀ ṣe ọmọ Nàìjíríà ní South Africa o, torí bọ́n ṣe máa ń ṣe leléyìí. Tẹ́nitì báyìí bá ti ṣẹlẹ̀ is the usual way. Nǹkan kan ò gbọ́dọ̀ ṣe ọmọ Nàìjíríà ní South Africa. Àna wọn, àna wọn flat nìyẹn. Ṣùgbọ́n káwọn ọmọ Nàìjíríà ní South Africa náà, ẹ rọra celebrate, ẹ celebrate ìwọ̀nba, ẹ rọra ṣàjọyọ̀ ìwọ̀nba. Èmi kí wọ́n fà yín létí, kí wọ́n kìlọ̀ fún yín ni. A gbọ́dọ̀ jí lọ́la ká gbọ́nù ìròyìn pé ẹ ti ń dáná sunlé àwọn ọmọ Nàìjíríà tàbẹ́ ń lé wọn. A mọ̀ pé máa ń ṣe lára wa. Àwọn ìyá àwọn obìnrin yín, ọmọ Nàìjíríà náà fẹ́ fẹ́. Wọ́n like ọmọ Nàìjíríà jù yín lọ. Ẹ là ń gbaṣẹ́ yín, ẹ láwọn àtṣà yín. Ìgbà wo là ní àtṣà yín? Nígbà tí wọ́n bá ń ṣẹ̀tanú wa. Ghana náà wà ń bẹ̀ yẹn, àwọn náà máa ranjú, wọn máa ṣẹ̀tanú wa. Cameroon wà ń bẹ̀, àwọn náà envy wa. Gbogbo ilẹ̀ envy, gbogbo yín pátápátá. Big brother ní Nàìjíríà jẹ́ fún yín. Àwọn olórí wa lórí wọn ò pé. Àwọn olórí wa ló fi wá wọlé, àwọn ló tà wá ní pọ́ùn náà, tà wá ní tọrọ fún yín, àwọn náà tà wá lọ́pọ̀. Ṣùgbọ́n Nigeria will always remain Nigeria. Nigeria is great. Football ló so wá pọ̀ Nàìjíríà, kò sí nǹkan kan tó tún so wá pọ̀ mọ́ lẹ́yìn football. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a tún gbégbá orókè nínú eléyìí. Eré ìdíje orí pápá nìkan ló so wá pọ̀ la fi ń pera wá Nàìjíríà. Nísìnyí tá à ń gbá bọ́ọ̀lù sìn, àti Ìgbò, àti Haúsá, àti Fúlàní, àti Yorùbá, àti Akwa Ibom, àti Calabar, àti Ibibio, àti Niger Delta, gbogbo wa Nàìjíríà yọ kan là ń gbéra wa. Ṣùgbọ́n tá a bá débi politics, tá a bá débi religion, tá a bá débi ẹlẹ́yàmẹ̀yà, a máa sọ pé báyìí la jẹ́, báyìí la jẹ́, àìsàrà wa, ẹ jẹ́ ká pín. Ṣùgbọ́n ń sìn nídìí football, gbogbo wa na flag Nàìjíríà sókè, inú gbogbo wa ń dùn. Àbínú tí yóò dùn? Ta ni ò celebrate Nàìjíríà lálẹ́? Ah, Ọlọ́run máa dá ìfẹ́ padà. Ọlọ́run máa jẹ́ kí Nàìjíríà, ká ní Nàìjíríà dáa ni. Nàìjíríà ò bá ti jẹ́ great country jù. Nàìjíríà ni ò bá jẹ́ the best country in the world. Kálá kálá gbọ́ra wáyé. Àwọn tó dẹ̀ ń ṣe wá, àwọn tó ń dàrin wa rú, wọ́n mọ̀ wípé tá a bá ní ìṣọ̀kan, Nàìjíríà máa ju USA lọ, ó máa ju gbogbo ìlú tó wà ní Europe lọ. Àwọn náà wọ́n wà lára àwọn tó ń dárúgúdù sílẹ̀ tán jẹ́ ká ní ìṣọ̀kan Nàìjíríà. Ẹ wá wo ìṣọ̀kan tá a ní nínú football, nínú soccer. La ṣe ń pe àkíyèsí Tinubu sí. Àfẹ́ gbọ́ ìròyìn kankan, ó dẹ̀ máa ń wà lára àwọn gọ́ọ̀mẹ̀ntì wa. Tí nǹkan kan bá ti ń ṣẹlẹ̀ sáwọn ọmọ Nàìjíríà lókè òkun, lẹ́yìn odi, wọn kì í dá sí i. Kó má ó ń bọ̀ ń bọ̀ àwọn láńdéédé o. Ẹ ti mọ ìwà àwọn South Africans tẹ́lẹ̀. Kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ o. Lọ́wọ́ yìí, we no go gree ni o. Kò gbọ́dọ̀ ṣẹlẹ̀, we no go gree kán ṣe àwọn ọmọ Nàìjíríà báṣubàṣu bọ́n ẹ máa ń ṣe wọ́n South Africa. Àwọn Nàìjíríà pọ̀ South Africa.
Àmọ́ páwa náà kì í jókòó jẹ́, a máa ń kọjá àyè wa, ṣùgbọ́n wọn gbọ́dọ̀ dáná sun ilé ọmọ Nàìjíríà kankan, wọn gbọ́dọ̀ pa ọmọ Nàìjíríà kankan. Àìmọye àwọn ọmọ South Africa tó jóbìnrin náà ti di opó ọ̀sán gangan nítorí pọ́n fẹ́ ọmọ Nàìjíríà. Àwọn ọmọ wọn ti di aláìní bàbá nítorí pọ́n fẹ́ ọmọ Nàìjíríà. Ó nígbà kan tán bẹ̀rẹ̀ sí ní lé wọn, tán pa wọ́n ṣeré. Kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ mọ́ o, Tinubu, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ mọ́. President, ẹ ránṣẹ́ sí South Africa, ẹ ránṣẹ́ sí president wọn, ẹ kìlọ̀ fún, ẹ kì í lọ, ẹ sọ fún níbi tó bá ti ń gbọ́, ẹ pàrokò ránṣẹ́ sí i. Àwọn ọmọ South Africa náà wà Nàìjíríà o. Àwa ò dẹ̀ ń foró yaró, àwa ń ṣe àìwúwà ìbàjẹ́ sí ìlú míì. Ara wa náà la máa ń hùwà ìbàjẹ́ sí. Ọmọ Nàìjíríà náà la máa ń hùwà, ọmọ Nàìjíríà ara wa la máa ń hùwà ìbàjẹ́ sí. Ṣùgbọ́n ó máa ń ní wá lára, ó máa ń ṣòro ká tó lè hùwà ìbàjẹ́ even sí ọmọ Ghana ń bẹ̀ yẹn, àwọn ọmọ Benin Republic ó pọ̀ Nàìjíríà. A kì í hùwà ìbàjẹ́ sára àta, ara wa la máa ń hùwà ìbàjẹ́ sí. Ẹ jọ̀ọ́, á láti dẹ́kun ẹ̀. A gbọ́dọ̀ gbọ́nú ìwé ìròyìn ò tẹ́ ẹ̀ bá fẹ́ ká ṣe ìwọ́de. A gbọ́dọ̀ gbọ́nú ìwé ìròyìn pé wọ́n ń pa àwọn ọmọ wa ní South Africa o, nítorí pé àwọn ènìyàn wọn nídìí football. Wọ́n ní lọ́wọ́ gan o láwọn ará bẹ̀yẹn, wọ́n dìsẹ́rù gan o, wọ́n kórìíra wa, àwa dẹ̀ nífẹ̀ẹ́ wọn. Àwọn náà ní MTN tá à ń lò Nàìjíríà ń sìn, àtorí ẹ̀ lé wọn. Ṣùgbọ́n ó nígbà kan tó ń sọ pé àwa ń gbaṣẹ́ máwọn lọ́wọ́ lọ́hùn, wọ́n là ń gbaṣẹ́ máwọn lọ́wọ́. Àwa ò ṣe ranjú mọ́ MTN sìn pé wọ́n gbaṣẹ́ máwọn lọ́wọ́. Ìkìlọ̀ láwá kì wá nílò, a sì tún fẹ́ wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ ká win. Lóòótọ́, ẹyẹ sọ pé a máa win 1-0, ṣùgbọ́n wọ́n equalize ní 90 minutes. Football ti match ti fẹ́ẹ̀ tán, wọ́n equalize, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn a win o, a win. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ibi tẹ́ ti máa mọ̀ wípé Ọlọ́run nìkan ló perfect. Tọ́lọ́run bá sọ pé a máa win, ọ̀nà àrà, ọ̀nà ìyanu, gbogbo ọ̀nà tó bá wù ló máa gbé gbà. Ẹyẹ ìṣẹ̀dá Ọlọ́run ni, àwa èèyàn náà, ṣùgbọ́n látara ohun gbogbo tó dá ló máa ń pè wá ṣàkíyèsí. Àkíyèsí ló pè wá sí yẹn pa máa win. Á dẹ̀ ti win. Ọlọ́run á dẹ̀ tún fún wa ṣe, á tún bá wa ṣe, a máa win ní final. Àwa la máa gbé cup yẹn. We no go gree. Ṣé ti rí spirit we no go gree sí? Mọ́ lọ lo we no go gree kó lọ fi ṣe jàgùdà o, mọ́ lọ fi ṣe jàǹdùkú o, mọ́ lọ fi hùwàkúwà o. We no go gree, jẹ́ kó jẹ́ nǹkan rere, jẹ́ kó jẹ́ nǹkan tó máa push spirit ẹ sókè, tó máa ru ẹ̀mí ẹ sókè láti ṣe nǹkan gidi. Mọ́ gbà fún failure o. No gree for failure this year o. Mọ́ gbà o, mọ́ gbà o. Kan rí ọ̀ṣùgbọ́n ojú bá ń lọ. Bọ́bí lórúkọ tèmi, Ọ̀gbẹ́ni Bọ́bí lórí ìkànnì yìí. Ọmọ òwò lèmi, ìwọ olódò ọba, ọmọ àtẹnigbọlá, ọmọ àtẹnigbọrẹ, ìwọ tí ò nílẹ̀kùn, tí ò ní kọ́kọ́rọ́, ẹ̀rú ẹwẹ́ la fi sọ lélẹ̀ bàbá tó mi lọ́mọ. Á pàdé lọ́la láṣẹ Ọlọ́run. Tẹ́ ẹ̀ bá tí follow the other page, my backup page, Ọ̀gbẹ́ni Bobby backup page, goody goodies, enough goody goodies wà ń bẹ̀, ẹ lọ follow ẹ̀. Á fi pàdé lọ́la. Have a great.